Ẹ má gbowó ìbò lọ́wọ́ ẹnìkankan o.
What?
Nǹkan tẹ̀mí mímọ́ bá ti sọ, òun náà ni mo gbọ́dọ̀ sọ.
Nǹkan tó sọ ni pé 3,000 per head ní unit, wọ́n dẹ̀ máa dìbò fún party wa ni o. Party wa ló máa dìbò.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ lọ bàbá.
Àmì Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, kí lẹ̀ ń ṣe?
À ń pín owó ìbò ní bàbá. Bẹ́ẹ̀ ni, à ń pín owó ìbò ní.
Ẹ dákun, ẹ tí ì kówó tèmi fún mi.
Bàbá, ṣe bí ẹ̀ náà sì ń sìn pé ká má gbowó ìbò, ká má gbowó ìbò. Ṣebí kan tẹ̀ ń sọ nísìnyí nìyẹn.
Nígbà wo ni mo sọ bẹ́ẹ̀?
Ìsìn bó ṣe bẹ́ẹ̀ ṣe sọ sí ni.
Ó má dáa fẹ́ni tó sọ bẹ́ẹ̀.
What?
Bàbá pásítọ̀ mà ní yín.
Tí mo sọ pé mo ní kí gbogbo àwọn tó wà ládùúgbò yìí, mo ní ká gbowó ìbò kán dìbò ni mo sọ.
Lóòótọ́.
Nǹkan tí mo sọ ni, ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun.
Bàbá, ẹ dákun. Àwọn kan tó wà ń bẹ̀. Owó tó wà lọ́wọ́ mi bá owó tó calculate ní báyìí, kò sí ti yín bẹ̀. Màá ṣe lọ bá party chairman ni, wọ́n ṣe máa fún yín ní owó tí yín ni.
Mi ò sọ pé ká má gbowó ìbò, ẹ dákun.
Ẹ máa ṣe lọ bá wọn ni.
Ẹ má bínú.
Màá lọ bá wọn ni. Ẹ wo, ẹ ṣáà lọ tẹ̀ka, ẹ lọ tẹ̀ka sójú ẹ̀. Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Bàbá yín o.
Ẹ fi aago kalẹ̀ jáde.
Màá kàn sí yín. Ṣàgbọ́n, màá kàn sí yín bàbá. Ẹ má gbowó ìbò, ẹ gbowó ìbò. Ṣe rí nǹkan tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Ah.